Aláròye máa wí o.
Àwọn ìgbìmọ̀ gómìnà apá kan àríwá fẹ̀sùn kan Tinubu. Ẹgbẹ́ àwọn gómìnà ìpínlẹ̀ tó wà ní ìhà àríwá ìlà oòrùn, North East, orílẹ̀-èdè yìí ti fẹ̀sùn òfárí apá kan dápá kan sí kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní gbogbo iṣẹ́ àkànṣe ńlá tí Ààrẹ Tinubu ń ṣe ni kò gbé yà apá ọ̀dọ̀ tiwọn. Àwọn èèyàn yìí ní ó yẹ kó mú àwọn iṣẹ́ àkànṣe, pàápàá jùlọ àwọn ohun amáyédẹrùn láàrin ìlú ní pàtàkì lápá ọ̀dọ̀ àwọn náà, àti pé gbogbo ojú ọ̀nà àti ojú irin tó já agbègbè àwọn pọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ míì ni kò dáa mọ́. Àwọn gómìnà tí igbákejì ààrẹ ilé wa Alhaji Kashim Shettima wá láti agbègbè ibẹ̀ yìí dìídì mẹ́nuba ọ̀nà tó lọ sí ìpínlẹ̀ Enugu láti Maiduguri, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno, tí wọ́n ní kò ṣeé rìn geere mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ojú ọ̀nà rélùwéè tó já ìpínlẹ̀ méjèèjì pọ̀ ti bàjẹ́ kọjá bó ṣe yẹ. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n sọ̀rọ̀ náà di mímọ̀ nínú ìwé ìpàdé wọn ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ tí wọ́n ṣe nílé ìjọba ìpínlẹ̀ Bauchi, èyí tí alága ìjókòó ọ̀hún tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno, Ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, buwọ́lù. Nínú ìwé ìpàdé yìí ni wọ́n ti ní ìgbìmọ̀ yìí ń gbójú agan sí bí ìjọba àpapọ̀ ṣe pa apá àríwá ìlà oòrùn tì nínú àwọn iṣẹ́ àkànṣe jàǹkànjàǹkàn tí wọ́n ń ṣe káàkiri. Ohun ìyàlẹ́nu àti ẹ̀dùn ọkàn ló jẹ́ fún wa pé bá a ti ṣe ń pariwo rẹ̀ nínú àwọn ìwé ìpàdé wa láti ọdún yìí wá, àgàgà ojú ọ̀nà títì àti ti ojú irin tó bá ọ̀nà tí ètò ọrọ̀ ajé ti ń gbòòrò lápá ọ̀dọ̀ wa lọ sí apá ilẹ̀ Nàìjíríà míì, kò dájú pé ìjọba fẹ́ ṣe nǹkan kan lórí rẹ̀. Ojú ọ̀nà láti Enugu sí Maiduguri ti bàjẹ́ tán, bẹ́ẹ̀ ni ojú irin tó so ìpínlẹ̀ méjèèjì pọ̀ náà ti burú jáì. Ojú ọ̀nà kan gbòógì ni èyí fún ètò ọrọ̀ ajé àwọn agbègbè yìí sí apá ibòmíì, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè. Yàtọ̀ sí èyí, wọn kò fi agbègbè yìí sínú ètò láti ré sí orí lílo afẹ́fẹ́ gáàsì láti bẹntiróòlù. À ń rọ ìjọba láti bá wa wo ọ̀rọ̀ yìí kí wọ́n sì ṣe àtúnṣe, pàápàá àwọn ojú ọ̀nà tó ń mú ètò ọrọ̀ ajé gbòòrò láwọn agbègbè yìí. Bákan náà ni àwọn gómìnà ọ̀hún tún kọminú sí iléeṣẹ́ ẹ̀lẹ́ńtíríìkì ilé wa, Transmission Company of Nigeria (TCN), lórí ìwà àìbìkítà wọn àti nípa bí iná apá ọ̀dọ̀ wọn ṣe ń ṣe ségesège lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní àwọn fọwọ́ lẹ́rán láti wo àrà tí TCN fẹ́ dá láti dá iná àwọn padà láàrin ọjọ́ 10. Ìjọlójú ni ọ̀rọ̀ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ilẹ̀ yìí jẹ́ fún wa nípa inú òkùnkùn tí wọ́n sọ agbègbè wa sí láti bí oṣù kan sẹ́yìn àti ìwà kòkànmí tí wọ́n ń hù nípa rẹ̀. Ọ̀rọ̀ yìí ń ká wa lára o, nítorí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò àti ìdàgbàsókè orílẹ̀-èdè ni. À ń wò wọ́n láti wo bí wọ́n ṣe mú iṣẹ́ wọn ní pàtàkì sí, bẹ́ẹ̀ la fún wọn di ọjọ́ 27 nínú oṣù yìí láti dá gbogbo iná wa padà. À ń rọ ìjọba àpapọ̀ láti pa á láṣẹ fún iléeṣẹ́ TCN láti ṣàtúnṣe ní kíákíá. Nítorí èyí ni ìgbìmọ̀ àwa ẹgbẹ́ gómìnà yìí ṣe foríkorí láti ra ẹ̀rọ amúnáwá tó ń lo agbára oòrùn, ìyẹn solar power, tí yóò lè máa pèsè iná bíi mẹ́gáwáàtì 10 ó kéré tán fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó ní ohun ẹ̀dùn ọkàn ló jẹ́ fáwọn pé apá ọ̀dọ̀ àwọn nìkan ṣoṣo ló jẹ́ pé òpó tí iná ẹ̀lẹ́ńtíríìkì ń gbà kọjá kan ṣoṣo lórílẹ̀‐èdè yìí ló ní, láì wo ti bí ilẹ̀ àwọn ṣe tóbi tó, tó sì jẹ́ pé ìpínlẹ̀ mẹ́fà ló ń já ìwọ̀nba iná ọ̀hún mọ́ ara wọn lọ́wọ́. Èyí ni wọ́n ló ń ṣe ìfàsẹ́yìn fún agbègbè náà lórí ìdàgbàsókè lórí ọ̀rọ̀ okòòwò, nítorí kò sí àyípadà rere fáwọn iléeṣẹ́ ńlá níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.